Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn èèyàn tag mi sí orí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí Hamzat, lórí pé àwọn kan tún jáde láti rí vision oríṣiríṣi, tí wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ oríṣiríṣi sí wọn. Kódà àwọn kan gan tó ń yọ̀ wọ́n. Mo kàn fẹ́ mi ní wá drag anybody. Màá kàn wá bẹ gbogbo wa ni pé ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sí ọ̀rọ̀ wọn, ẹ dá sí ní dá sí pé ọmọlàkejì yín ni, ẹlẹ́ran ara ni, kò sí ẹni tí kò lè ṣe àṣìṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún dá sí ní dá sí tó lè ràn wọ́n lọ́wọ́, tàbí kí ẹ dákẹ́, kẹ́ ẹ má dá sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ẹ náà ń rí vision oríṣiríṣi pé ẹ ó ti ẹ ti a ti mọ̀ fún, ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ná. Situation tá a wà, ẹ rí vision bọ́n ṣe máa jáde kúrò ńbẹ̀ yẹn. Vision tó yẹ kẹ́ rí nìyẹn. Ẹ má tún rí vision tó máa pakún ṣòro wọn nínú ibi tán wà yẹn. Ẹ nǹkan tí ó jẹ́ kó dùn mí ni pé ẹdìyẹ náà ló ń jẹ fún ara wọn. Queen Naomi, ó ní olùṣọ́ àgùntàn lòun, pé prophet lòun. Ẹ̀yin ẹlẹgbẹ́ ẹ̀ náà ni ẹ tún já látakò fún. So adìyẹ ló jẹ fún ara wọn. Àánú ẹni tó kàn ṣe mí láàánú ẹni tí ó lọ kó títí ẹ̀ bá, ìyẹn Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀, torí Oríyọmí Hamzat ò mọ̀ nǹkan kan, announcer lásán làwọn. So Ọlọ́run má yẹ ká ṣiṣẹ́ gbà. Kò wá sẹ́ni tí ò lè yí lọ́wọ́ o. Ìwọ tó bá wù tó ń gbé wọn ṣe yẹ̀yẹ́ lénìí, wait for your time. Wait for your time. Ó kù níbọn ró. So ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Ẹlẹ́ẹ̀kejì, Governor Adeleke, Adémọ́lá Adeleke, wọ́n ti release ọmọkùnrin tó jí ẹdìyẹ. Ọmọkùnrin tó jí ẹdìyẹ, wọ́n ti release ẹ̀. Mo fẹ́ mọ orúkọ ẹ̀ ní o. Ṣẹ́gun Olówó Òkèrè, wọ́n ti release ẹ̀. Ó dẹ̀ ti lọ meet Governor Adeleke. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ṣe dáadáa fún ṣé rí ohun ọ̀rọ̀ ibi tí ohun rìn dé, ẹsẹ̀ igba ẹsẹ̀ ò lè rìn débẹ̀. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn aládùúró tì, because mo rí àwọn actress kan náà tán tẹra bọ ìrìn yẹn, àtàwọn brothers wa kankan. Ọlọ́run kò ní fẹ̀yìn náà lẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn, humanity first. Tí èèyàn bá ti ní ayọ̀ ọkàn ọmọlàkejì, kò ní lè ṣe ìkà fún. Ṣèbẹ́yìn customer mi náà rí the same sample bí ẹ mọ́lé mi now. Who can describe my house? Nobody can describe my house. Just little people ló lè describe ilé mi. And wish are we run away here? No. Nǹkan tó ń pè ní humanity nìyẹn. Tó o bá ti nífẹ̀ẹ́ ara ẹ, wà á nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. But tó o bá ti nífẹ̀ẹ́ ara ẹ, ló máa wùwà bad sọmọlàkejì, and you will take disgrace. Disgrace will come at any time if you think you wise. So I thank you, Senator Adeleke, Governor Adeleke. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run kò nífẹ̀ẹ́ yín náà lẹ̀. Ẹ ṣó ìjọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ ṣó ìjẹ́ olórí gẹ́gẹ́ bí olórí gidi. Ẹ̀yin ò kì í ṣe olórí burúkú. Tó bá yẹ pé olórí burúkú ni yín ni, ẹ mọ̀ kébì máa sọ, èmi máa sọ tèmi, mi mọ̀ ń pa ẹ̀ bọ̀ tó lóríire ni yín. A ti pè àwọn kan rí tán dá wa lóhùn, but ayé dẹ̀ kéèyàn dẹ̀ rí nǹkan tí ò dáa, kó dẹ̀ mọ̀ pé àwọn kìíní ò dáa, kó dẹ̀ wá solution sí. Ah ah, Governor Adeleke, you dey there. Gbosa gbosa gbosa, you dey there. Akọni ní original, ní original, ẹ kì í ṣe baruf. Yes, people is like I'm hyping him. It's not because of anything, torí pé wọ́n ṣe dáadáa. Owó kọ́ nífẹ̀ẹ́ o, owó kọ́ nífẹ̀ẹ́. Àti ẹ̀ pàdé rí bọ̀, èèyàn mi ni, èèyàn mi ni, torí pé ẹni tó bá ti jẹ́ ọ̀rẹ́ Ìgbòho Òòṣà, èèyàn mi ni. Bọ̀ ẹni tó bá ti wá jẹ́ pé ọ̀rẹ́ bí ọ̀tá ni, Ìgbòho lè like ẹ̀, kémi má like ẹ̀, torí mo ti èmi observation, èmi máa tètè observe nǹkan gan. So ọdúpẹ́ lọ́wọ́ yín kí ẹ dẹ̀ bá mi fún ní appointment, kí ẹ bá mi wáṣẹ́ gidi fún tó máa rówó gidi bẹ́ẹ̀. Ẹ fẹ́ mú mára àwọn tó ń jalè ìlú náà, kò ní mí nì. Ẹ jẹ́ kó máa jà lọ, kò sí wàhálà. So opportunity nìkan láàyè. So ẹlẹ́ẹ̀kẹta, nǹkan tí mo kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé ṣe rí ilé ayé yìí, ẹni tí ò bá ti ní knowledge kò sí nínú àwọn tó lè give word sínú ayé. Ẹni tí ò bá ti ní knowledge, ayé pọ̀ gan. Brother mi kan challenge mi lálẹ́ àná pé, "Ah, Saheed, ẹ kí wàá lọ fẹ́ pé tóbìnrin tó máa ń gbowó lọ́wọ́ ọkùnrin, tó máa parọ́, tó máa wá sá lọ, tó ní fẹ́ nìyẹn?" Mo ní yes, títí ẹ̀ náà wà lára ẹ̀, torí pé púpọ̀ nínú àwọn tó ń wá ọkọ léni tí wọ́n rí kán lọ wo ìwà ọwọ́ wọn. Tó bá pín yẹn náà lẹ́fẹ́ kí n sọ, máa sọ. Mo gbàgbé lánàá ni. Ẹ dẹ̀ mọ̀ pé àní sọ̀rọ̀ tán, à máa sọ díẹ̀ díẹ̀ ni. Ọpọlọ ọmọ tó ń sọ̀rọ̀ yìí náà, ó máa ń à ó lọ fà ká tó dẹ́ni lóhùn, dẹ́ni lóhùn, dẹ́ni lóhùn. Màá tó wá sí program náà, màá tó fọpọlọ yẹn sọ̀rọ̀, màá tó fọpọlọ yẹn write music, màá tó fọpọlọ yẹn wo. Tẹ bá notice bíbá yìí sẹ́yìn pé mò ń gé aṣọ lọ́wọ́, aṣọ mi, ẹnìkan ló ní kí n mi kì í wọ native. Mo wá lọ ra native tó pọ̀, mo wá ràn lọ́wọ́ díẹ̀ díẹ̀. So ọkùnrin the same ọpọlọ yẹn náà látún máa fi tọ́jú àwọn nǹkan ọ̀sìn wa, Greek oríṣiríṣi. Ẹ mọ̀, Ọlọ́run á ṣàánú mi ni. Mo ṣáà ti wáyé iná bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò mú mi mọ́ ara àwọn tí ayé ń benefit lára ẹ̀.
That one is making me happy every time because unexpected ni. Èmi gan ti ẹ̀rù bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀ kó máa rí báyìí. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ilé ayé yẹn, mo fẹ́ sọ kinní kan fún yín. Nǹkan tí ó jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ olórí Naomi ni pé she make a lot of mistake with bad mind. Tí èèyàn bá ti, gbogbo ẹ̀yin tí ẹ bá ti wà nílé ọkọ yín gẹ́gẹ́ bí obìnrin, ọkọ yẹn lè, èèyàn kì í mọ̀ rìn kórí má mì, ó lè ní ibi tí ìwà ẹ̀, but think first, your mother is not perfect nílé bàbá tiẹ̀ náà. Marriage is manage. Ṣẹ̀dẹ̀ rí obìnrin náà, ìwà wọn ò lè perfect bí ọkùnrin náà kò ṣe lè perfect. A máa try possible best ara wa. A link up with different way ni, a link up pẹ̀lú different family, so ká tó lè jọ rẹ́, ó máa ń strong díẹ̀. But ẹ má jẹ́ ká mú wickedness wọ̀. Mistake yàtọ̀ sí wickedness. So ìtìjú ló máa, ìtìjú ni ọ̀rọ̀ yìí jẹ́ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wípé ìkan nínú ìyàwó wọn ó wà ní prison. But ẹ jẹ́ ká understand kinní kan, kò sí nǹkan tí man yìí fẹ́ ṣe o ní situation yìí. Ẹ fi rò ó, tó bá jẹ́ pé ẹ̀yin ni, kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹ máa pàṣẹ pé kó yọ ọ́ kúrò ńbẹ̀ ni, àbí ẹ máa pàṣẹ pé kì í ṣòun lówó di program? Ṣé ẹ máa pàṣẹ àṣẹ tí kábíyèsí ò tó pa láti sọ pé ọmọ bá mi gbọ́mọ mi wá sílé, kó wá jókòó sílé, ìgbà tí ò ti tó pàṣẹ fún tó bá sọ pé má tọwọ́ bọ ṣàìjò, tó o bá tọwọ́ bọ ṣàìjò, nǹkan tójú ẹ bá ti rí kó o fara mọ́ ní nǹkan tí kábíyèsí ń ṣe lọ́wọ́ yìí. Mo láwọn kan tó lọ visit kábíyèsí lórí ọ̀rọ̀ Queen Naomi. Ẹ má sọ mánu yìí lẹ́nu, wọ́n máa gbé ọ̀rọ̀ wọn wá sórí social media o. Any single word tí kábíyèsí bá sọ, òun ní àwọn blogger ń ṣọ́ látọjọ́ yìí. Ọ̀rọ̀ ẹnu bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ ní everybody ń ṣọ́ látọjọ́ yìí. Tó bá lè make any single mistake words, yeah! Pa ara ran bọ́ǹbù lọ́wọ́. And I will advise bàbá gẹ́gẹ́ bí ọmọ sí bàbá pé bàbá, ẹ má sọ nǹkan kan, Ọlọ́run máa yọ Naomi. Ẹ má sọ nǹkan kan o. Ah, ẹ má sọ nǹkan kan o. Àwọn tó wá kí yín ti record, wọ́n ti play, wọ́n ti tẹ record already. Ohun kẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀ ohun yín náà need. You need to be careful on this matter, sir. You need to be careful, sir. So Ọlọ́run á bá wa kó Alhaji Oríyọmí Hamzat yọ. Gbogbo ẹ̀yin tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ traditions, lórí ọ̀rọ̀ títúni láyé ṣe, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ṣẹ́rí èmi Saheed rè, mo máa ń túyàn láyé ṣe ni, mi kì í dèèyàn, mi kì í ba ayé èèyàn jẹ́. Tẹ́ bá ti lẹ́yìn àtẹnitá tẹ́jọ jà, tẹ́ bá lè dáríjì, ẹ fà lọ́lọ́run lọ́wọ́. Gbanigbani lèmi, èmi kì í ṣe múnimúni, mi ì dẹ̀ ní interest nínú múnimúni. Gbanigbani ni mo jẹ́. Ẹ̀rí báyìí mi ṣe better, mo ṣe fine. Ẹlòmíì gan máa rò pé, ah, ọmọ kí láṣìírí ẹwà bọ̀bọ̀ yìí? Ọlọ́run mi ì dẹ̀ fẹ́lẹ́ dá mi sílẹ̀. Mo ṣe bí wọ́n ṣe ń ṣe, mo rìn bí wọ́n ṣe ń rìn, torí pé Yorùbá sọ pé ẹni bá máa dáṣọ fún ni. Ẹ bá mi parí òwe yẹn, ìpàdé wa bí oyin. Mo mọ̀ náà pé ẹ máa understand mi dáadáa. Olóye lọ̀rọ̀ mi máa ń yé. Ṣẹ̀dẹ̀ rí ẹni tí ò bá jẹ́ olóye kò lè sọ̀rọ̀ nínú ayé, tó rá máa fọkọ̀, á dẹ̀ máa játọ́, á máa fail. Èmi ò kí ń sọ̀rọ̀ anyhow. Mo gbọ́dọ̀ ní reason fún nǹkan tí bá fẹ́ sọ̀rọ̀ lé lórí, tó dà máa lè defend ẹ̀ tí n bá sọ̀rọ̀ yẹn. À ní sọ̀rọ̀ tán. Ìpàdé wa bí oyin. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo ṣì wà pẹ̀lú yín 100, wà pẹ̀lú yín, àjọ wà pẹ̀lú ara wa ni. I'm a man of people. I love my Yoruba people. I stand by them and I will never. Ẹnìkan tí ẹ sọ pé Saheed ẹ o post olóyè Sunday Igboho nísìn, àwọn rò pé o ṣe ti bàbá mo dé dá padà. I will die there. I will never hate him. I love him. Májàsọlá Ìgbòho ṣá bàbá mi. Who else you dey whine? Ah, we die there ni o. Love and die there ni o. For better, for worse. Bóyá jẹ́ gangan nìyẹn, marriage ìtajọ ṣe nìyẹn. For better, Ìgbòho ṣá Saheed rí, for better, for worse, gbà bẹ́ẹ̀, bóyá jẹ́ nìyẹn. Ọmọ kì í ṣòsínwìn, mi kì í ṣòfìsínwìn, mi ń ṣe olórí burúkú ẹ̀dá. Ah ah, ẹ rí mi ni, ẹ rí bí life mi ṣe rí ni. My lifestyle is very very meaningful because I don't disgrace myself. I'm not a betrayer. I'm proud of being ọmọ Yorùbá rí mi. Ah, wàá fi ìfẹ́ yìí máa fi dá yín lọ́rùn. A máa love ara wa dọjọ́ kú ni. Bóyá jẹ́ gangan nìyẹn.